Àtùpà Olókun, mo fẹ́ ránṣẹ́, mo fẹ́ gbé ọ̀nṣẹ́. Àtùpà Olókun, mo fẹ́ ránṣẹ́. Ọ̀gbọ́ngbọ́n tí mo dá déwájú Olódùmarè, pọ́ngbọ́n tí mo sọ Àtùpà Olókun. Ó yá sínú ẹ̀ fún Olódùmarè kedere. Àtùpà Olókun, ọ̀rọ̀ àwọn herdsmen Fúlàní tí wọ́n ń lé èèyàn lù káàkiri yìí, tí wọ́n ń lé èèyàn lù káàkiri yìí, Àtùpà Olókun o, ǹjẹ́ ní yọ kan ọmọ Yorùbá, yọ kan ọmọ Odùduwà bí? Tó bá gbé yọ kàn wọ́n sínú f'Olódùmarè kedere, yọ kan ọmọ Odùduwà. Ọlọ́mọ ṣàánú wa, ṣamọ̀nà wa o. Àtùpà Olókun o, ọ̀dà odidi ìlú ní ọkàn ni sínú f'Olódùmarè lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, kì í ṣèlú oríko ní ọkàn jíjọ́ tó kojú òsì. Ìlú ni yọkàn, ìlú ni yọkàn, odidi ìlú, odidi ìlú. Àtùpà Olókun o, ọ̀dà ṣé yọkàn oríko? Tó bá yẹ pé yọkàn oríko sínú f'Olódùmarè, oríko ò tiẹ̀ nítumọ̀. Àtùpà Olókun, ọ̀dà ibi tí ọkàn kí wọ́n máa múra lẹ̀, ká lè múra, ká lè gbáradì. Ọ̀ṣun State ẹni kó múra lẹ̀ sínú f'Olódùmarè kedere. Ọ̀ṣun State, kò sí ń tọ́kọ̀ Ọ̀ṣun State kọjú sí mi. Àtùpà Olókun, wọn ò lè wọ́ Ọ̀ṣun State. Ọ̀yọ́ State ní kó múra lẹ̀. Ọ̀yọ́ State, kò sí ń tọ́kọ̀ Ọ̀yọ́ State. Ògùn State ní kó múra lẹ̀. Ògùn State, kì í sí Ògùn State. Àtùpà Olókun o, Lagos State ní kó múra. Ẹ̀yin ọmọ Odùduwà, Lagos State, ẹ má jẹ́ àsùn o. Wọ́n bá sì wá ẹ̀já pè nírọ́. Lagos State ní mission wọn o. Lagos State, ẹ̀yin ìjọba, ẹ̀yin olórí, ẹ̀yin adarí wa, ẹ̀yin ọba lọ́ba, ọ̀rọ̀ rẹ o. Tó bá wà ẹ̀já pè nírọ́, aṣọpa wí ti wa kò jù bá ń lọ. Lagos State, ìdààmú ò ní.